Ní Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 2024 tá a wà, ìyẹn the 23rd of October 2024, ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa ṣe àtúntò àwọn mínísítà tó ń bá ṣiṣẹ́, tó gba iṣẹ́ lọ́wọ́ mínísítà márùn-ún, tó sì yan mínísítà tuntun méje. Ṣùgbọ́n èyí tó jẹ́ kàyéfì tó ní orúkọ jù ìní ìyàwó aṣíwájú àwọn Ìgbò tó jẹ́ akọni wọn ní olóògbé Dim Chukwuemeka Ojukwu, ìyún arábìnrin Bianca Ojukwu, tí Tinubu yàn gẹ́gẹ́ bí mínísítà kékeré fọ́rọ̀ ilẹ̀ òkèrè, ìyún Minister of State for Foreign Affairs. Ẹ rántí wípé awuyewuye ti ń lọ tẹ́lẹ̀ pé Tinubu ò fẹ́ pààrọ̀ àwọn mínísítà ẹ̀. Gbàrà tí bàbá náà tó sì dé láti ìsinmi ọlọ́sẹ̀ 2 tó lọ ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom, ìyẹn ló ti gbé ìgbésẹ̀ tó pààrọ̀ àwọn mínísítà tí wọn kò ṣe dáadáa nínú ìjọba ẹ̀. Ṣùgbọ́n Bianca Ojukwu ìní Tinubu inú àwọn méje tó ṣẹ̀yàn inú máa jẹ́ kàyéfì, táwọn èèyàn sì ń wò pé àá, irú ọgbọ́n òun ni Tinubu lò, ìtorí pé Bianca Ojukwu kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ọmọ ẹgbẹ́ òṣèlú APGA, ìyún All Progressives Grand Alliance, tí ọkọ ẹ̀ tó jẹ́ olùdásílẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, wọ́n mà ti tú àṣírí fún tó súnmọ́ Tinubu, wọ́n mà ti tú àṣírí fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìdí tí Tinubu fi ṣerú nǹkan bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ yìí pé nípa òṣèlú ọdún 2027 ẹni Tinubu fẹ́ gbé ìgbésẹ̀ yìí. Wọ́n ní Tinubu mọ̀ pé ẹgbẹ́ òṣèlú Labour Party tí olùdíje wọn Peter Obi ti jáde, wọn kò gba ti APC rárá ní ilẹ̀ Ìgbò, àti pé Peter Obi, ẹni tí ó bá ṣàtìlẹ́yìn fún àbí tó bá tó díje dupò ààrẹ ní làwọn Ìgbò yóò bá lọ. Ṣùgbọ́n wọ́n ní Tinubu mọ̀ pé bó ṣe jẹ́ pé òun ò lè rí ìbò tó pọ̀ jù nílẹ̀ Ìgbò bí Peter Obi bá tún jáde, ṣùgbọ́n kóun fọ́ ìbò náà díẹ̀, kóun sì wá àwọn tí àwọn Ìgbò fẹ́ràn tí wọ́n lè pe àwọn èèyàn padà sẹ́yìn òun díẹ̀. Eléyìí la gbọ́ pé ó jẹ́ kán wá kó fi yan Bianca Ojukwu, nítorí pé Ojukwu jẹ́ ẹni tí ó gba àwọn Ìgbò tán fún tó bọ̀wọ̀ fún púpọ̀ tó sì pọ́nlé. Eléyìí la jẹ́ kó jẹ́ pé ó jẹ́ kí Tinubu mú ìyàwó ẹ̀, èèyàn Bianca. Bákan náà ni wọ́n tó fàṣírí pamọ́ sí wa lọ pé lọ́dún tó kọjá, lọ́dún tó ń bọ̀ tàbí ọdún 2026, ìní Tinubu yóò tó fi gbajúmọ̀ jìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò ní Nnamdi Kanu tó wà látìmọ́lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti nǹkan bíi ọdún 4 sẹ́yìn. Ó ní Tinubu náà yóò padà fóun náà sílẹ̀, tí ó sì jẹ́ pé àwọn méjèèjì ìní yóò fi wá ojú rere àwọn Ìgbò láti lè rí ìbò wọn díẹ̀ àti láti lè fọ́ ìbò Peter Obi, ìyẹn tó bá tún jáde fún ipò ààrẹ lọ́dún 2027 tàbí tó bá ṣàtìlẹ́yìn fún ẹlòmíì lọ́dún 2027.